Koiki Media bring the work close to our doorstep. Ẹ káàsán gbogbo ọmọ Yorùbá ní gbogbo àgbáláyé, ẹ káalẹ́, ẹ káàárọ̀. A ti wà ní ìlú Ogun State ní junction. Ẹ jọ̀ọ́, kí lorúkọ junction tàwa yìí? Kí lorúkọ junction tàwa yìí? Interchange. A ti wà ní junction interchange, ní abẹ́ bíríìjì interchange tí a ti bẹ̀rẹ̀ àti múra ń sìn. Àwọn expect àwọn èèyàn wa kó tó di pé a bẹ̀rẹ̀ ohun tí à ń sọ yìí. So ká tó bẹ̀rẹ̀ sí ní achieve aim wa àti wà bí. Bàbá, ẹ jọ̀ọ́, kí ló orúkọ yín sà?
Èmi ni Sulaiman Oyeji. Sulaiman Oyeji.
Láti ibo ni sà?
Láti ìlú Ọ̀yọ́.
Ẹ jọ̀ọ́, kí ẹ lè sọ kọ́ta wá ṣe bíbá yẹn, ṣe lè sọ fún wa.
A fẹ́ gba òmìnira ara wa nílẹ̀ Yorùbá.
Ọ̀yọ́ làwọn ti wá bí táwọn wá
Àbá ṣe mọ́. Àbá Ìgbò ṣe mọ́.
Ẹ jọ̀ọ́
A máa dá lọ.
Ẹ jọ̀ọ́, kí wàá ní àmọ̀ràn yín fún àwọn tó ń wò wá lílé lóko lẹ́yìn odi àti àwọn tó wà rí àjò?
Gbogbo àwọn tí wọ́n ti wá kun àpáta kán arọ̀ wọ́n, wọ́n wá kún wa kájọ jagbára yìí torí nǹkan gbogbo àtàjọ jẹ lọ́jọ́ àtàrí àtàtà máa wá pátá látòkè délẹ̀.
Ẹ ṣé gan ni sà, ẹ ṣé gan ni sà.
Àbáyé láyọ̀ o.
Ẹ ṣé sà. Koiki Media bring the work close to your doorstep. Àwọn èèyàn wa ti ń dé lẹ́ẹ̀kọ̀ọ̀kan àti àwọn èèyàn wa ti ń wọlé, wọ́n ti ń wọlé, wọ́n ti ń wọlé. No going back. Ọmọ Yorùbá, ẹ máa bọ̀, ẹ wá bá wa ní junction interchange. Ẹ bóde, ẹ má bẹ̀rù, ẹ̀tọ́ wa la fẹ́ béèrè fún. Gbogbo ọmọ Yorùbá, ẹ̀tọ́ wa la fẹ́ béèrè fún, ẹ má bẹ̀rù. Ẹ wá darapọ̀ mọ́ wa ní interchange nílùú Ogun State. Ẹ wá darapọ̀ mọ́ wa. Bàbá wa, ẹ jọ̀ọ́, kí lẹ lè àmọ̀ràn wo lẹ lè gba àwọn èèyàn wa tó sì wà létí wọn tí fẹ́ jáde? Ẹ jọ̀ọ́, àmọ̀ràn wo lẹ lè gbà wọ́n?
Wọ́n yà tètè jáde ni o. Wọ́n tètè jáde sí àti polówó ẹ̀ tipẹ́. Ẹ̀tọ́ wa ní. Ó yẹ ká ti gbà tipẹ́. 2023.
Ẹ jọ̀ọ́, ṣé lè sọ ibi gọ́gọ́ tá a wà fún àwọn èèyàn tó wò wá?
Interchange ní Ṣàgámù, lábẹ́ bíríìjì la wà. Ibẹ̀ la wà.
Kọ́ darapọ̀ mọ́ wa.
Wọ́n darapọ̀ mọ́ wa.
Ṣé ń gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ṣé ń gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ẹ jáde, ẹ jáde. Ọmọ Yorùbá pọ̀ ju nǹkan tá à ń sọ yìí. Ẹ jáde, ẹ darapọ̀ mọ́ wa. Ibù àwọn agbófinró wa, wọ́n wà bí pẹ̀lú wa tó ń monitor wa, wọ́n tún secure wa, wọn ò bá wa jà. Àwọn ọlọ́pàá Nàìjíríà wà bí wọ́n ò bá wa jà, wọ́n ò bá wa jà, wọ́n wá defend wa ní.
Bẹ́ẹ̀ni o.
Àwọn fúnra wọn, commissioner of police state àti bá wọn sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti address wa pé wọ́n wá defend wa ní, wọ́n wá defend wa ní, kò sí any problem. Ẹ darapọ̀ mọ́ wa, ẹ máa bọ̀. Ọmọ Yorùbá, ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù, ẹ jáde síta. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Yorùbá, ẹ jáde síta, ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù. Ọmọ Yorùbá pọ̀ jù báyìí lọ, kò sóhun kankan, ẹ̀tọ́ wa là ń béèrè fún. Ìyá wa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí la wá ṣe ń bíbá ilé ìyá wa?
Níta wá ṣe ni pé àwa jà fẹ́tọ̀ọ́ wa ni. Àwa ọmọ Yorùbá Nation, a ló ti sú wa, àṣe mọ́. Eléyìí tá a ṣe lóko ẹrú yìí ti tó, àṣe mọ́. Wọ́n fi wá lọ́rùn lẹ̀, wọ́n jẹ́ a máa ṣe tí wọ́n tó gẹ́ àti jí. Àti jí. Eléyìí tá a sùn tó, eléyìí tá a sùn tó, wọ́n ti fi wá yáwó yáwó yáwó, wọ́n ti sọ wá sóko ẹrú tá a ṣe mọ́, ó ti sú wa. Àwa náà ti ń lọ lé.
Ẹ ṣé gan.
Yorùbá Nation la fẹ́, a fẹ́ dá dúró. Níta ní tó wàá jẹ àṣàṣepọ̀ mọ́.
Ẹ ṣé gan.
Èmi àtàwùsọ̀ ò jọra, èmi àti Yíbò ò jọra, wọ́n já lọ lọ́tọ̀ọ̀tọ̀, àjọra wa. Yorùbá Nation, no going back.
Ẹ jọ̀ọ́, ṣe wá lè sọ ṣe fún ká lè describe fún àwọn tó ń bọ̀, ibo gangan la wà yìí?
Ẹ interchange la wà yìí.
Ní state wo?
Ogun State. Ibẹ̀ la wà yìí.
Ṣe ti ń gbọ́ bẹ́yẹn? Ẹ̀yin tẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ máa bọ̀, kò sí nǹkan kan, kò sí, ẹ má bẹ̀rù. Ṣe wo ẹ obìnrin, ṣe rí báyìí, ẹ obìnrin, kí ló wá ṣe àwa ọkùnrin? Ẹ jáde síta, ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù.
Ọlọ́pàá ló gba títì, àwa la gba títì. Ó yá.
Àwa la gba títì. Iṣẹ́ ìwò ọlọ́pàá kọ́ ló gba títì. Koiki Media bring the work close to your doorstep. Àwa la gba títì àti bẹ̀rẹ̀ sí i. Ẹ gbogbo ọmọ Yorùbá, ẹ wá bá wa ní interchange junction. Ẹ má bẹ̀rù, no going back. Yorùbá Nation now, now, now. Yorùbá Nation must stand, no going back.
Ọdún yìí ni, kò kọjá ọdún yìí. Irọ́ ló ń pa, kò sí nǹkan kan, kò sí nǹkan tó dún mọ̀ọ́rú mọ̀ọ́rú nùgbó. Ẹ rí sí ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ẹ darapọ̀ mọ́ wa, ẹ darapọ̀ mọ́ wa. Koiki Media, bring the work close to your doorstep. Ẹ dì mú. Okay. No, a máa kó ìdí òkè yẹn. A máa kó àwọn fẹ́ kó mi fẹ́ gbin bí mi. Koiki Media, bring the work close to your doorstep. Ṣé ẹ wò ó? Ọlọ́pàá kọ́ ló gba ojú pópó, àwa la gba ojú pópó. Ọlọ́pàá wà lẹ́gbẹ̀gbẹ́ ọ̀nà tọ́dẹ̀ ń monitor wa, tó ń secure wa. Wọn ò bá wa jà. Ọ̀rọ̀ ara wọn gan sọ pé wọn ò bá wa jà. Ká ṣe ohun tí a bá fẹ́ ṣe, a free láti ṣe, a free láti ṣe. Yes, ọmọ Yorùbá, ẹ wá darapọ̀ mọ́ wa, ẹ má bẹ̀rù. Ọmọ Yorùbá, ẹ má bẹ̀rù, no going back. Ṣé ẹ ń wò ó? Ẹ̀yin tí ẹ wà lójú ọ̀nà, ẹ múra kẹ́ darapọ̀ mọ́ wa. No going back ni o, no going back, no going back. Ṣé ń wò ó? Àwa la wà ń bí. Yes, ilẹ̀ Yorùbá ló pé bí. Yes, ilẹ̀ Yorùbá ló pé bí. Ẹ ṣé bàbá àgbàdúrà. Ilẹ̀ Yorùbá ló pé bí. Ibi ò kì í ṣe ilẹ̀ Haúsá, ò kì í ṣe ilẹ̀ Yíbò. A máa sọ fún àwa lálẹ́ ní lálílẹ̀ wa. Ilẹ̀ Yorùbá ló pé bí o. Ẹ̀tọ́ wa là ń béèrè fún, ẹ̀tọ́ wa là ń béèrè fún bàbá, ẹ̀tọ́ wa là ń béèrè fún. Ẹ ṣé, ẹ ṣé. A kì í ṣe jàgídíjàgan. Yes, a kì í ṣe jàgídíjàgan, ẹ̀tọ́ wa là ń béèrè fún. Yorùbá nation. Ẹ ọmọ Yorùbá, ẹ jáde, ẹ wá bá wa ní junction ìtàṣe. Ẹ jájọ sowọ́ papọ̀ ká gba òmìnira, ká gbára wa kúrò lóko ẹrú. Ẹ jájọ sowọ́ papọ̀, ẹ má bẹ̀rù. Èyí tó mú wa ní mugun tó, èyí tó gbé wa ní àdìkàbù tó, ẹ má bẹ̀rù. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ẹ má bẹ̀rù. Ẹ bóde, wọn ò bá wa jà, wọn bá wa jà, á bá wọn jà, wọn bá wa jà, á bá wọn jà. Ẹ rí, ẹ rí, ó ti yé yín, ó ti yé yín. Please let yes, ẹ ṣí, ẹ ṣí, ẹ jẹ́ kó mọ̀. Ọmọ Yorùbá tí ò tí ì rí, ẹ jẹ́ kó rí. A máa gba ilẹ̀ wa lọ́dún yìí. Ẹ má jẹ́ kó gbé yín mọ́ra. Ètò olóṣèlú gbé yín mọ́ra ti tó. A bá anybody jà, a bá anybody jà. Oyè yìí, a bá anybody jà. Koiki to fight for our rights. We are here to fight for our rights. A kì í ṣe jàgídíjàgan. Eléyìí tí Nàìjíríà a ṣe mọ́. No more election in Yorùbá land. No more election in Wáṣẹ́rú tó. Báyìí bọ́dẹ. Ẹ dá. Koiki Media, bring the work close to doorstep. Red Lion bàbá o. Ọmọ Yorùbá, ẹ máa bẹ́ẹ̀ máa bọ̀, interchange la wà. Tọ́wọ́ là ń béèrè fún.
Iléyá, Iléyá o, ọmọ Odùduwà, Iléyá, Iléyá, Iléyá o, ọmọ Odùduwà, Iléyá. Bí àbàkọ́ wà mí ìtànú rè kó yẹ ká padà sílé. Ajáwó lápọ̀ tí kò yọ, ká tètè gbómi làkàná. Iléyá, Iléyá o, ọmọ Odùduwà, Iléyá. Lọ́dà yìí. Ẹ̀kọ́ ẹ̀ kàṣà. Yóò ti pẹ́ gan an káṣà. Ẹ̀yà sà ẹ̀kọ́ sà ẹ̀kọ́ mẹ́ta
Àti wàá ṣe ọlọ́run àgbà fún alágbára Ọlọ́run ọdún àgbéwà kò ní padà.
Àṣe lásán, àṣẹ, àṣẹ, ẹ ṣé gan sà. Ọmọ Yorùbá, ẹ darapọ̀ mọ́ wa, ẹ má bẹ̀rù àjà, kì í ṣe jàgídíjàgan. Ẹ̀tọ́ wa la wá béèrè fún, ẹ̀tọ́ wa la wá béèrè fún o.
Ẹ̀kọ́ ló yẹ kó bá jà, àwọn tá a máa bá jà wà. Orí tó bá ṣẹlẹ̀ ń sìn, òun ló máa kọ́ sá lọ.
Koiki Media bring the work close to your doorstep. Ṣé ń wò ó? Ti ń sẹ́ o, òun là ń lò ó sí o. Àwa ti gba orílẹ̀-èdè tiwa o. Ṣé ń wò? Ṣé ń wo ṣẹ́ yẹn? Ṣé ń wo ṣẹ́ yẹn? Ṣé ẹ ti rélè rí àbí? Ṣé tún wò? Ẹ ti ń wò pé ó ti ń sẹ̀? Ṣé ti ń wò? Àwa dó dédé ni o. Ọmọ ọkọ làwa o. Àwa ṣe tán o. Bàbá mi, ẹ̀ ríṣẹ́ yẹn ni. Ẹ̀ rí kó ti ń sẹ̀. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Ọmọ Yorùbá, ẹ jáde síta, ẹ bá wa ní interchange junction. Ẹ má bẹ̀rù, ẹ̀tọ́ wa la wá béèrè fún. Ẹ má bẹ̀rù, ẹ má bọ̀, ẹ wá bá wa ní interchange, àwa ń bẹ̀, ibẹ̀ ló ti ń ṣẹlẹ̀. Ẹ má bẹ̀rù o, àjà àgbéjà wa. Wọn ò bá wa jà. In fact, wọn ò tẹ́ bá wa jà, wọ́n wá sí pé ọ̀wá ni. Ọlọ́run, ẹ ṣé bàbá mi, ẹ má bẹ̀rù.
Àṣe wọ́n Nàìjíríà mọ́.
Ẹ wá lóòótọ́ àfọ́ fún ìyá wọn, àṣà ò ní fọ́ fẹ́ dìyẹ láéláé, ó ṣọ̀tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀.
Bẹ́ẹ̀ni.
Èèyàn mẹ́ta ò lè dúró méjì méjì o.
Láéláé.
Lóde tábàlà ṣe wọn ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀.
Kò sẹ́ṣẹ̀ bẹ́ẹ̀.
Ẹ wá tún sọ pé kíní kan bí ọmọlúwàbí bá tán, nǹkan tó bá kù náà lájọ máa fi pọ̀.
Na so.
Ọmọlúwàbí la fi ń ṣe, ẹ jẹ́ ká máa lọ rọ́wọ́rọ́wọ́. Tọ́ba dẹ̀ ní kò ní sí rọ́wọ́rọ́wọ́, nǹkan tó máa fi pọ̀ sí àfi pọ̀ sí.
Self defense la ní o, àníbọn àníbọn.
Bẹ́ẹ̀ni.
Báà lè yà lọ́lọ́, báà lè yà lọ́lọ́.
Iléyá, Iléyá ẹgbẹ́rin.
Iléyá o, ọmọ Odùduwà, Iléyá. Tí àwọn bàbá bí àwọn lò ṣe ló yẹ ká padà sílé. Ọjà wọn lápọ̀ tí kò yọ, àtètè gómìnà kàná. Iléyá, Iléyá o, ọmọ Odùduwà, Iléyá.
Yorùbá Nation.
No going back.
Yorùbá Nation.
No going back. No going back.
Pé ọjọ́ òní wáyé.
Ṣé bàbá wa?
Pé a fẹ́ gbalẹ̀ bàbá wa, a ò ṣe mọ́, a ò báwọn Fúlàní ṣe mọ́. Ìrẹ́jẹ ti pọ̀, oríṣiríṣi ti wà níbẹ̀. Ìtẹ̀síwájú lágbàáyé àwọn bàbá Awólọ́wọ̀ ní Yorùbá ti ní ìtẹ̀síwájú. Àwa la kọ́kọ́ ní tẹlifíṣàn, àwa la kọ́kọ́ lóríṣiríṣi nǹkan, àwa la kọ́kọ́ ní Cocoa House ta lóríṣiríṣi Leventis. Ilẹ̀ Yorùbá ní bẹ̀rẹ̀ bàtà táwọn bàbá, ṣùgbọ́n lẹ́gbàá tí a ti wá kóra jọ, tí wọ́n ti wá pa wá pọ̀, àwọn amúnisìn, àwọn tó sọ wá di ẹrú, a ò ṣe mọ́ rárá. Yorùbá ò ṣe mọ́. Gbogbo àwọn olóṣèlú wa, ẹ tètè máa bọ̀ ní kíákíá kó má bàa pẹ́. Ẹ wá surrender.
Ọkọ̀ ìgbàlà.
Nítorí wípé ọkọ̀ ìgbàlà ni o. Tó bá ti lọ, tí ìbọn bá ti lọ dún, tílẹ̀kùn bá ti tì mẹ́, ó wọ wàhálà. Ọmọ Yorùbá o.
Ẹ bá wa address àwọn tó ń tẹ̀lé olóṣèlú tó ń kó kíní fún wọn kó máa para wọn.
Gbogbo ẹ̀yin ọmọ wa tẹ́ tẹ̀lé olóṣèlú, kò sóhun tán fún yín ju ₦10, ₦3, ₦5. Ẹ máa bọ̀, ẹ má jẹ́ kí ogun bàbá yín ó sọnù, má jẹ́ gbalẹ̀ bàbá yín. Gbogbo wọn kàn fi ń ṣe mọ́tò bọ́ọ̀lì.
Àwọn àgbàlagbà gidi lélẹ̀.
Torí pé à ń bá yín sọ̀rọ̀.
Bàbá wa Bàbá wa, ẹ jọ̀ọ́, tí a bá ṣe wò yẹn, àrífẹ́ ti níwú lórí ẹjọ́ kí bí èlò ní ọjọ́ orí ti tó sùn.
Ẹ má bínú pé kò gbẹnu wa o.
Over 60 years. Over 60 years.
Over 60 years. Ẹ jọ̀ọ́, A ti ẹ̀ gbọ́ rí pé ilẹ̀ Yorùbá ti wà ńgbà kan rí, pé ó ti wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè.
Ilẹ̀ Yorùbá wà gẹ́gẹ́ bí sóhun tó ṣe wá nílẹ̀ Yorùbá.
Ẹ jọ bá Ṣé bàbá, ṣe ti wà, ṣé ó yé ìjọba tó ń ṣe ńgbà yẹn, ṣé ó yé yín dáadáa?
Àpapọ̀ tí àwọn
Ṣé ẹ lè ṣàlàyé díẹ̀ fún wa náà?
Ìjọba tó ń ṣe nígbà ẹ̀, ó yé wa, ìjọba tó dára.
Ẹ jọ, ṣé ó tù wá lọ́rùn ju eléyìí tá a wà yín lọ?
Ó dẹ̀ wá lọ́rùn, ó dẹ̀ wá lọ́rùn nígbà ẹ̀.
Ṣé kí lẹ lè sọ tí experience gbà yẹn tó ṣojú yín, tó ṣẹlẹ̀, tí tó jẹ́ sample tẹ́lẹ̀ fi tẹ́lẹ̀ tì lè tọ́ka èdè ní?
Àwọn àpapọ̀ tó ṣẹlẹ̀ nígbà ẹ̀ ni pé ẹ̀kọ́ ọ̀fẹ́ wà nígbà ẹ̀.
Ṣé.
Wọ́n lajú wa sẹ́kọ̀ọ́ ọ̀fẹ́, ọsítà ọ̀fẹ́. Ìgbà tán bírú wa wọ̀nyí tá ń lọ sí ọsítà, tán bá tọ́jú wa tán lọ́fẹ̀ẹ́ tán gbowó, wọ́n á tún gbé drum milk ńlá onípáàlì fún wa nígbà ẹ̀. Wọ́n á tún wá lóríṣiríṣi nǹkan nígbà ẹ̀. Àwa gba abẹ́rẹ́ ọ̀fẹ́, gbogbo ẹ̀, ìwòsàn ọ̀fẹ́, kò sí wàhálà. Ṣùgbọ́n nígbà tí wọ́n ti wá pa wá pọ̀, tí àdàlú ti wá dé,
tí ìjọba Bìrìtìkó ti dé,
ìgbẹ́ náà ti kókun sínú ayé wa. Àwọn ìjọba oníjìbìtì, a ò ṣe mọ́ rárá. Yorùbá ti yọwọ́ wa.
Ẹ jọ, mo gbọ́ pé Cocoa House tó wà ń Ìbàdàn ẹ, mo gbọ́ pé owó ìgbà yẹn, owó kòkó yẹn náà lọ́ọ́ fi ṣe. Báwo lẹ?
Owó kòkó ilẹ̀ Yorùbá la fi ṣe.
First Television TV ńkọ́?
Owó kòkó la fi ṣe.
Ní ìsìn báyìí.
Bàbá, ẹ̀yin èèyàn wa, ṣe ń gbọ́ bẹ́ẹ̀ yẹn?
Ṣé Àwọn kan wá ní pé
Ẹ jọ, ẹ̀yin ọ̀dọ́, ẹ wo bàbá Olúwú lórí nígbà tí bàbá ìbá lè jáde. Kí ló wá ṣe àwọn ọ̀dọ́ dá? Ọ̀dọ́, ẹ jáde, ẹ jáde.
Àwọn góòdì, àwọn nǹkan kan tí nílẹ̀ Yorùbá sì tẹ́ka, àwọn China lọ́wọ́ ń jí gbé ẹjọ́ ọ̀nà wọ́dà tí àfin rí kéde padà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kọjọ́ òní wà lóṣù lápapọ̀. Ohun tí a ní láti máa gbàdúrà àti láti múra ní pé àti gbalẹ̀ wa ná. Ọlọ́run ti sọ àti gbalẹ̀ wa, kò dìgbà tí wọ́n ń sọ àwádà gẹ́gẹ́ bí àwòrán làjẹ́. Ìṣe wa yàtọ̀, ìwọṣọ wa yàtọ̀, kò sóhun gbogbo wa tí ò yàtọ̀.
Àmọ̀ràn òun lẹni fún àwọn ọba wa, àwọn ọba wa kọ̀ọ̀kan? Ẹ̀mọ̀ yẹn ní pé ìsìn bẹ́ẹ̀ kó tí ń jẹ́ gbàgbé. Ṣé
Ẹ̀rù ló
ìgbà kan sọ́ba ń jọba gbé, ǹjẹ́ ìjọ bí ẹni kọjá kó wọnú ààfin?
Kò sẹ́ni tó tó bẹ̀ kó wọ ní àjọ.
Eléyìí wọnú ààfin, ó na ọba, ó na àwọn ọmọ ọba, ó na àwọn ìdílé ọba ní Oǹdó.
Wa ní pé káwọn ọba wa dúró gẹ́gẹ́ bí ọmọ wàhálà mú wọn. Ìjọba tí wọ́n gbé sí abẹ́ ẹ̀wọ̀n tẹ̀ wọ́n gbé sábẹ́ local government kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ọba ń gbádùn ní ìyé balẹ̀ la fẹ́ sọ káwọn ọba máa bọ̀, wọn ò ní ṣòro. Ọlọ́run ràn wá lọ́wọ́.
Àmì òdu agbé ìwà.
Ẹ ṣé gan, bàbá wa. Ẹ̀jọ̀ ńgbà tí bàbá Olúwú lórí bá lè jáde síta tọ́wá jà fún òmìnira Yorùbá, kí ló wá ṣe àwa ọ̀dọ́? Ọ̀dọ́, ẹ máa bọ̀ á, kì í ṣe jàgídíjàgan. Ẹ bóde, ẹ bóde. Koiki Media bringing the work close to doorstep.
Ìlàwẹ̀ gbogbo ká dìde, ká ṣe kíní papọ̀.
Bẹ́ẹ̀ ni, káfẹ́ kan ṣe kán.
Ẹ dìde, ẹ má dojú ti orílẹ̀-èdè wa.
Aso.
Ẹ já gbẹ̀tọ́ wa lọ́wọ́ wọn.
Koiki Media bringing the work close to doorstep. A very good afternoon once again. Ṣé ìwọ bàbá mi, bàbá lẹ́kìtì? Ó yá. Bàbá Èkìtì. Wọ́n lọ.
A máa gba ẹ̀tọ́ wa.
Àmín.
Àwa la ní.
Bẹ́ẹ̀ni.
Ojúṣe wa ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹni tẹ́nìyàn bá tutù jù, ẹ̀tọ́ ènìyàn máa ń bọ́ lọ́wọ́ ènìyàn.
Àgbọ́yé, bàbá.
Àwọn bàbá wa ti tutù jù láti 1914. Wọ́n bí ìran ìran ìran. Yorùbá tẹ̀sán wípé ìran mẹ́ta yìí tòṣì. Ìran tó ti tòṣì nínú Yorùbá ti kọjá ìran mẹ́ta. Ṣùgbọ́n Ọlọ́run sọ wípé ó tó
Láti 1960.
Ó tó àkókò láti gba ẹ̀tọ́ wa padà. A dẹ̀ máa gbà á.
Àmín àṣẹ.
Ẹ má jẹ́ bẹ̀rù, ẹ má jẹ́ aṣojo.
Àṣọ. Àṣọ.
Tá a bá ti mú ìbẹ̀rù kúrò, tá a mójo kúrò, àwa la ní, kì í ṣe pé a ṣẹ̀gbẹ́ Nàìjíríà jà wá lólè ni wọ́n gba orílẹ̀-èdè wa lọ́wọ́ wa.
Kan wá ní.
Ó dẹ̀ tó àkókò láti gba ẹ̀tọ́ wa padà. Wọ́n tilẹ̀kùn ilé ìwé for good 8 months torí pé àwọn ọmọ títí wọn à ń lọ ilé ìwé. Wọ́n mọ̀ pé agbára Yorùbá ní education. Wọ́n ti border Yorùbá, wọ́n ṣí border tọ̀dọ̀ wọn lẹ̀. Ẹja bira wa léèrè, kí la fi jọra wa nínú èdè, nínú aṣọ wíwọ̀, nínú ìrìn, nínú ọ̀rọ̀ sísọ, nínú ìrísí?
Oúnjẹ jíjẹ.
We are not one. Yorùbá, ọmọ oníbi níran ni wá. Ìran bàbá wa máa ń dé adé ni, ìran bàbá títí wọn máa ń wé gèlè ni. Àjọra wa. Ó dẹ̀ tó àkókò tá a bá ti ṣojo, tá a bẹ̀rù.
A máa gba ẹ̀tọ́ wa padà.
Àmín, àṣẹ Èdùà.
Àwọn onílẹ̀ dẹ̀ máa, àwọn onílẹ̀ tẹ̀ ti wà lẹ́yìn wa, Ọlọ́run tó ti wà lẹ́yìn wa.
Bàbá, ẹ jọ̀ọ́, àmọ̀ràn wo lẹ wá fẹ́ fún àwọn ọ̀dọ́ tó sì hang sínú yàrá?
Nàìjíríà ń lo ògo wa, wọ́n ń jayé yín mọ́nú ni. Kò sí 20,000 tó lè fún yín tó lè tọ́ ṣòro yín. In present situation in this country today, wọ́n fún èèyàn kọ̀ọ̀kan wa ní 1 1 million, ní 5 5 million, kò tán ìṣòro tó wà lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n àdàbò yìí o, kò tán ìṣòro tó wà lẹ̀. It's better that kí ọrọ̀ ajé wa yẹ, ohun tó lọ́dún yóò dá fún wa tó ní ká jẹ́ tuntun wa yẹ, ká kúkú máa ṣàkóso ẹ̀ fún ara wa. Ọ̀rọ̀ Yorùbá dàbí Yorùbá lọ sọ́jà lọ ra bread, wọ́n wá já búrẹ́dì yẹn gbà lọ́wọ́ ẹ̀, wọ́n wá gé orí ẹ̀ kékeré, wọ́n wá gbélé lọ́wọ́. That is all. Ó lé bíbí máa ń sọ, if you are a billionaire in Yorùbá land, you are a trillionaire in Yorùbá land, you are a successful businessman in Yorùbá land, oko ẹrú ni gbogbo wa jọ wà.
That's so.
Ẹ lè bẹ́sẹ̀ lẹ jẹ́ millionaire tó ẹ rí Bọ́lá Ahmed Tinubu náà, ẹ wo ìrìn tó lọ rìn lọ́dọ̀ àwọn Haúsá, tó lọ ń bẹ̀bẹ̀ nígbà tí Buhari máa débẹ̀. State mélòó ló lọ nílẹ̀ Yorùbá? Oko ẹrú ni gbogbo wa jọ wà, and this is time to say enough.
It's enough. Ẹ jọ̀ọ́, ṣe lè sọ orúkọ yín fún gbogbo àwọn tó wò wá?
Orúkọ mi ò yí padà, Evangelist Ọlọ́lu Ọdẹ ní ìtí gbogbo ènìyàn sí mọ̀ sí Bàbá Èkìtì.
Ẹ ṣé gan sà, Bàbá Èkìtì wá, Bàbá Èkìtì gbòde. Koiki Media bringing the work closer doorstep. A very good afternoon once again, everybody home and abroad. A kí àwọn èèyàn wa tó ń wò wá nílé lóko lẹ́yìn odi. Àwọn èèyàn wa ti wà ń bí o. Àmọ́ àṣì ń retí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń bọ̀ láti Abẹ́òkúta. Àwọn kan ń ṣe lọ lábẹ́òkúta, wọ́n ti ń bọ̀, wọ́n wà lójú ọ̀nà, wọ́n ń bọ̀.
Látọ̀dẹ́dá, Ọ̀dẹ́dá làwọn àti wá.
Ó yá, ẹ ṣé gan bàbá mi.
Àwa dúró tán, normal normal, no going back.
That's so.
Àwọn sa àdèmísọ̀ kan máa gba kíni.
Ẹ jọ̀ọ́, àwọn tó wà nulẹ̀ tó ń bẹ̀rù láti wá bí, ẹ jọ̀ọ́, ṣe lè gbà wọ́n lé àmọ̀ràn pé ibi ìbàyẹ̀ fi kò sí kankan, wọn ò tákù wa?
Kò sí bẹ̀rù, kò sí bẹ̀rù kankan fẹ́ anybody. Ẹni tó bá fẹ́ wá, kó wá. Àṣìṣe pa wá jagun mi báyìí, àwa jagun mi báyìí. A ní láti wá fi tó àwọn èèyàn létí pé kán lè máa múra lẹ̀ pé láìpẹ́ Ní kíákíá, a fẹ́ gbẹ̀tọ́ wa.
A fẹ́ gbẹ̀tọ́ wa.
Ìyà tó ń jẹ wá ti tó, ìyà tó ń jẹ wá ó ti pọ̀ jù, so a dẹ̀ fẹ́ jìyà mọ́. So we are no more suffer anymore. A fẹ́ máa jìyà mọ́, a fẹ́ máa ká mọ̀ pé ẹ̀tọ́ wa lélẹ̀, nǹkan tó tọ́ sí wa ká máa gbà. Èèyàn kó lè máa jẹ oúnjẹ ẹni 10, èèyàn kó máa jẹ oúnjẹ ẹni 100. So oníkàkùn mọ̀ pé nǹkan báyìí ló tọ́ sóhun, nǹkan tá a fẹ́ nìyẹn lásìkò yìí. So torí ẹ̀ láti wá yín báyìí, gbogbo àpò mi báyìí, ọlọ́pàá gan wà yín báyìí, kò sí ó bí wà peaceful, kò sí wàhálà, kò sí ọ̀pẹ. Ẹni tó bá ń bọ̀ kó máa bọ̀ sí ọ̀pá. Àgọ́ dúró dédé, ẹ wò wá dáadáa, àgọ́ gallant, àwọn òfẹ́ kò sí bẹ̀rù fáwọn ará àdúró tán. Ọ̀dẹ́dá Local Government làwa ti wá.
Ẹ jọ̀ọ́, ṣé lè sọ orúkọ yín fún-
Kàpó, aka Kàpó lórúkọ tọ̀dọ̀ mi.
Confirm, confirm. Ẹ ṣé gan bọ̀dá mi, ẹ ṣé gan, ẹ ṣé gan. Koiki Media bring the work close to doorstep. A kí àwọn èèyàn wa tó ń darapọ̀ mọ́ wa. Bí ẹ ti ń darapọ̀ mọ́ wa, ẹ máa like, ẹ máa share, ẹ máa love. Hey.
Ṣé Kóìkì rí gbogbo kìíní yẹn? Torí àbí network bíbá yóò dáa, mo ti send ẹ̀ sí Kóìkì náà bíbá
Wọ́n ti ń connect ibù ẹ̀dà. Ẹ̀jọ̀ gbogbo tó bá ṣe.
Irọ́ o, understand tó ṣẹlẹ̀. At least tó bá fẹ́ sọ fún mi pé ojú àgbẹ̀wà kò ní bọ̀dà, ó ní bóyá máa bá mi sọ. Mo sọ pé Yorùbá Nation kódà pàdé mi, Yorùbá Nation, kí ló wá fún un? Ojú àgbẹ̀wà màdẹ̀dẹ̀ ló ń gbé, kò ní gbé ọ̀dà. Wọ́n ń gbá mi lóhùn bí bàtẹ́ ta ní ẹ́ wọ́n tọ́ ọmọ ẹ̀.
Oríṣiríṣi èèyàn la máa bá pàdé.
Mo ti rí ọmọ kan tó ju ẹ̀bẹ̀ yẹn sí. Ọmọ kan tó náà wọ́ alátàdó pàtẹ jọra, ó wà ní ìlànà ara àwọn ìlànà ló wà. Ó jọ ẹ́ báyìí, mo jẹ́ ti lọ fà á kúrò ní ìpàdé máa bàjá. Nígbà ṣé ìwọ lélẹ̀ àbí kí ló ń ṣẹlẹ̀ tó sì ò wá ni?
Ó àjọ wa ní mọ́tò rẹ̀ kọ̀ọ̀kan lájọ pé ó wà sáà ẹ ó ní.
Ní kó wá, mo fẹ́ rí.
Commandant, commandant. Koiki Media bring the work close to doorstep. Ẹ darapọ̀ mọ́ wa. Ẹ darapọ̀ mọ́ wa, ẹ wá bá wa ní junction interchange ní abẹ́ bridge. Kò sí wàhálà, gbogbo kan ń lọ létòlétò. Ọ̀dọ́, ẹ má bẹ̀rù. Ọ̀dọ́, ẹ má bẹ̀rù. Kò sí nǹkan kan. Ẹ̀tọ́ wa la wá béèrè fún. Ẹ̀tọ́ wa la wá béèrè fún o. Ẹ̀tọ́ wa la wá béèrè fún. A kì í ṣe terrorist, a kì í ṣe àdàlúrú, a kì í ṣe ajíyàngbé. Bàbá wa, ẹ jọ̀ọ́, kí lórúkọ yín sà?
Àṣeyọlá títí lórúkọ tèmi.
Ẹ jọ̀ọ́, láti ìlú wo?
Láti Ògùn State.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè sọ ibi tí a wà yìí fún wa?
Fún àwọn tó sì ń bọ̀ lójú ọ̀nà kan lè mọ bí.
Ibi táwa wà yìí, interchange London Bridge, Ìṣàkà ìṣẹ̀lẹ̀ wà báyìí.
Ẹ ṣé gan ni sà. Ẹ jọ, àmọ̀ràn wo lẹ fẹ́ gba àwọn ọ̀dọ́ wa tó sì fìdí mọ́lé tí wọ́n fẹ́ jáde? Àmọ̀ràn wo lẹ lè bá wa gbà wọ́n?
Ìmọ̀ tí mo lè gbà wọ́n ni pé kábọ̀dì jáde, kájọ gbalẹ̀ bàbá wa yìí, kájọ jàǹfààní ẹ̀. Wọ́n fi àjẹ wá, àwọn olùkọ́jọ́ 419, wọ́n fi àjẹ wá.
Ẹ ṣé.
Wọ́n ibi táwa wà yìí sí, ẹ kájọ jáde ká gbà á, á ṣe táàtò.
Ah, ẹ ṣé.
Ọmọdé àbí gidi ni wá.
Bẹ́ẹ̀ ni, ṣé ń gbọ́?
Ẹ̀tọ́ wa là ń jà fún. Elédùmarè dẹ̀ fún wa.
Ẹ jọ, ǹjẹ́ Nàìjíríà tẹ̀ wọ́ọ̀kì fún wa, àwa Yorùbá?
Wọ́n kankan fún wa o. Ìyà gidi ni wọ́n fi jẹ wá. Kó tó ka àwọn bàbá bàbá wa, wọ́n ti fi àyè jẹ wá bọ̀ láti ilẹ̀. Sọ pé ìyà yẹn ń jẹ wá títí gáréèjì sọ̀kadà, gáréèjì òrìṣẹ́. Nísìnyí, bag of rice ó ti di 45,000, 50,000. Àwọn bíi mọ méjì, mọ mẹ́ta. Ó ń gba salary 20,000. Báwo ló ti fẹ́ ka? Ẹ jọ, ẹ̀yin èèyàn wa, ẹ jáde. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ jáde. Kájọ ṣe ojú àwa gbè wá.
Àṣẹ kò ní gbọ́dọ̀ alẹ̀. Koiki Media bring the work to your doorstep. A kí àwọn èèyàn wa, ẹ káàbọ̀. Ṣe ń wo mọ́tò àwọn èèyàn wa? Ṣe ń wò? Ṣe ń wò? Àwọn èèyàn wa ti wà ń bí o, ẹ má bẹ̀rù. Èrò ti wà ń bí. Yes.
Yorùbá nation.
No going back.
No, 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 no.
Ẹ ṣe.
No, orílẹ̀-èdè Yorùbá.
Ní kíá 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 kíá. Ìgbòho Ìgbòho.
Ẹ bóde, ọmọ Yorùbá. Ẹ bóde.
Ó yá, ẹ ṣé, ẹ ṣé.
Ọkùnrin kàkàkò ẹ̀ńtán lé tàn bá ẹ̀ńtán yìí tàn bá ẹ̀dọ́ ká kú yóò kú.
Bẹ́ẹ̀ni.
Àwa wà o, ọ̀tá jàn àgbákò wà lẹ́fẹ̀ẹ́ tó bá rárá.
Ẹ ṣé bàbá wa. Koiki Media bring the work close to your doorstep. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù, kò sí kankan. Eré la wá ṣe ń bí, eré la fọmọ ayò ṣe. A kì í ṣàdàlúrú, a kì í ṣe terrorist. Ọmọ Yorùbá, ẹ má bẹ̀rù, ẹ má bọ̀, ẹ má bọ̀ ní junction interchange. Ẹ wá bá wa, junction interchange la wà. Ẹ darapọ̀ mọ́ wa kájọ béèrè fún ẹ̀tọ́ wa. Ẹ darapọ̀ mọ́ wa ní junction interchange. Ogun ọmọ Yorùbá, ẹ jáde kẹ́ wá wò wá. Ẹ máa bọ̀. Ó yá, ó yá. Koiki Media bring the work close to your doorstep. Ẹ ti rí i pé kò sí nǹkan kan. Ohun gbogbo ń lọ létòlétò. Ohun gbogbo ń lọ létòlétò. Ohun gbogbo ń lọ létòlétò. Ẹ máa bọ̀, ẹ má bẹ̀rù, a kì í ṣàdàlúrú. A kì í ṣàdàlúrú, ẹ má bẹ̀rù, ẹ máa bọ̀. Ẹ bóde. Ọmọ Yorùbá, ẹ bóde. Ẹ bóde. Interchange la wà. Ẹ darapọ̀ mọ́ wa. Ẹ darapọ̀ mọ́ wa. Ọmọ Yorùbá, ẹ bóde. Ẹ má.
Bàbá. Ìwọ rẹ̀ mọ́ débi. Àdó àdó wà ń kiri kó lè fún wa.
Ẹ ṣé kò wá ni?
Àdó wà.
No going back.
Àárín èmi rí ẹ̀rọ kan nínú agbára àgbẹ̀sẹ̀.
Ọmọ burúkú tó sọ ní ìgbẹ́rẹ́ rẹ̀ kọ̀ ọkọ ló ṣe. Ó fẹ́ yọ.
Koiki Media bring the work close to your doorstep. Ó gbogbo ti lọ létòlétò. Ẹ jáde síta, ìbèrè fẹ́tọ̀ yín. Ọmọ Yorùbá, ẹ bóde, ẹ bèrè fẹ́tọ̀ yín. Ẹ bèrè fẹ́tọ̀ yín. Ẹ̀tọ́ yín lẹ ń bèrè fún, ẹ má bẹ̀rù. Kò sí kankan. Àwa ń bí. Ibi ló ti ń ṣẹlẹ̀. Jẹ́ ń wò ó. Ìlú bàbá wa la wà. Ìlú bàbá tiwa la wà. Ìlú bàbá wa la wà. Ìlú wa la wà. Ìlú bàbá tiwa la wà. Àwa ò sí ní north, àsí ilẹ̀ Haúsá, àsí nílùú Fúlàní. Ilẹ̀ Yorùbá la wà, bàbá Èkìtì. Ilẹ̀ Yorùbá ló ń pè bí. Ṣé wo? Ilẹ̀ Yorùbá ló ń pè bí. Ilẹ̀ Yorùbá ló ń pè bí. Ẹ́ẹ́ àsí lórí ilẹ̀ Haúsá. Ìlú bàbá Tiwa lélẹ́yìí, ìlú bàbá tèmi lélẹ́yìí, a lè ṣe bó ṣe wù wá. Ìlú bàbá tiwa ní àsín náà. Ẹ má bẹ̀rù, ẹ máa bọ̀ ní junction interchange, ẹ máa bọ̀ ní junction interchange, no going back. Junction interchange, ẹ máa bọ̀ ní junction interchange, ẹ máa bọ̀ ní junction interchange. Ẹ má bẹ̀rù, gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá, àwa bí, ẹ má bẹ̀rù. Eré làwa ṣe, àbá tìjà wa. Eré làwa ṣe, àbá tìjà wa. Eré làwa ṣe, àbá tìjà wa. Àrẹ̀mọ, eré làwa ṣe, àbá tìjà wa. Eré mà ní, eré là ń fayọ̀ fayọ̀ ṣe, eré là ń fọmọ ayọ̀ ṣe, eré ó yá. Ẹ.
Interchange la wà, ṣe wá. Yorùbá nation, we want to proclaim our land. A fẹ́ gba ilẹ̀ Yorùbá wa. Ilẹ̀ bàbá wa, a fẹ́ gbà á.
Ẹ jẹ́ ká mọ̀, jẹ́ ká mọ̀, jẹ́ ká mọ̀, jẹ́ ká mọ̀. Ilẹ̀ Yorùbá ló ń pè bí, ẹ jẹ́ ká mọ̀. Ẹ jẹ́ ká mọ̀. Ó yá, jẹ́ ká mọ̀. Ayọ̀lẹ̀, Ayọ̀lẹ̀, jẹ́ ká mọ̀. Ẹ jẹ́ ká mọ̀. Ayọ̀lẹ̀, jẹ́ ká mọ̀. Ẹ ó yá, ó yá, jẹ́ ká mọ̀, jẹ́ ká mọ̀. Yorùbá land ló ń pè bí, ẹ má bẹ̀rù. Yorùbá ló ń pè bí, love and share. Yorùbá ló ń pè bí, Yorùbá ló ń pè bí. Koiki Media bringing the world close to your doorstep. Yorùbá land ló ń pè bí. Ó yá, ẹ ṣe, ó ṣe, ó yá, jẹ́ ká mọ̀. Ẹ jẹ́ ká mọ̀. Ẹ jẹ́ pè bí, ilẹ̀ Yorùbá ló ń pè bí, ilẹ̀ Yorùbá ló. A kì í ṣàdàlúrú, a kì í jíyàn gbé. Yorùbá ò kì í ṣe thug, Yorùbá ò kì í ṣe ajíyàn gbé. A kì í pààyàn, a kì í dàlúrú, ẹ̀tọ́ wa là ń bèrè fún. A kì í ṣe apààyàn. Ẹ ó yá.
Jẹ́ ká bọ̀. Jẹ́ ká bọ̀ bàbá. Àwọn èèyàn wa ti ń dé, yes, wọ́n ti ń dé. Àwọn èèyàn wa ti ń dé, wọ́n ti dé òdùmọ́tò dé, yes. Ẹ̀yin tẹ́kù, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ibi la wà pé bí ẹ máa bọ̀. Ó ti ń sẹ̀ bẹ́ẹ̀, ó ti ń sẹ̀, ó ti ń sẹ̀, yes, ó ti ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀. Welcome, welcome, welcome. Ọmọ Yorùbá rere. Welcome, ọmọ Yorùbá, welcome. They go kill us tire. Oh, oh, oh. They go kill us tire. Kill us tire. Hey! Oh, they go kill us tire. Hey, hey, hey. They go kill us tire. Hey, how many people soldier go kill? Soldier go kill. How many people soldier go kill? This one no be EndSARS. Ẹ gbàgbé. Orílẹ̀-èdè Yorùbá ló ń pè é. Àwa la nílẹ̀ wa, àwa la ní nǹkan wa, afẹ́gbà kan wá padà lọ́wọ́ àwọn amúnisìn. Ẹ ṣe. Koiki Media bring the work close to your doorstep. Huh? Koiki Media bring the work close to your doorstep. Ó ti ń sẹ̀, ẹ máa bọ̀. Oríta interchange, interchange lábẹ́ bridge la wà. Ilẹ̀ Yorùbá ló ń pè bí, àwa la nílẹ̀ wa. Àmín, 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 àmín. Ẹ̀rọ àṣà ìkúrẹ̀ ọjọ́ sà. Welcome back. Ẹ káàbọ̀ sáárín wa.
Ọmọ Yorùbá tata ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bàbá mi, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Koiki Media bring the work close to your doorstep. Very good afternoon once again. Ẹ rí bíbí ṣe ń dùn. Àwa wà bí o, àwa ọmọ network ò dá lábẹ́ bíríìjì.
No retreat,
no surrender.
Bọ̀ máa bọ̀ kó tó bọ̀. Mi ní nọ́mbà ẹ̀rí mi bá sùn.
Mo lè ti wà láì.
Bó ẹ máa ṣe náà ṣe fẹ́ ṣe. Tó bá wá náà máa ríra. Àwọn bá mẹ́ta wá wá lágbára wá. Ẹ máa sọ lórí pé àwọn tá a wá, àwọn tó pè wọ́n rí ọ̀hún àárín wọn. Pátápátá. Ọkùnrin lọ, ọkùnrin ti lọ sí ní tiẹ̀, ó ti ń ṣe PDP kí ló kọ ẹ̀.
Má má dá yẹn lò. Ẹ jẹ́ kí sáré ṣe sáré.
Wa àwọn bàbá tó kò ṣe é
Gbọmọ lọ́wọ́ èkúrọ́.
Láti sọ nǹkan nù. Ṣùgbọ́n àti gbà padà kì í ṣe ohun tó rọrùn.
Ẹ má bá mi like, ẹ má bá mi share, ẹ má jẹ́ kán flag tó. Ṣé náà tó ń sọ?
Ó rọrùn láti sọ nǹkan tó dára nù.
Wọ́n ní kó rọrùn láti sọ nǹkan tó dára
Láti sọ tó dára nù.
Gbà padà.
Àti gbà á.
Gbà padà.
Àti lójú ríra wa, a ò jìyà wá padà.
Ohun tí wọ́n gbà lọ́wọ́ wa, bàbá.
Orílẹ̀-èdè wọn lọ́wọ́ wa. 1870 Yorùbá ti ń pọ̀ títí wọn. Ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ kọ́ tó bá in Yorùbá là 1830, Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè.
Ẹ máa share, ẹ máa like, ẹ máa comment.
Kí Nàìjíríà Lójijì Nàìjíríà dẹ́ẹ̀dẹ́, ó gba ohun tó dára lọ́wọ́ wa.
Ẹ máa love, ẹ máa like, ẹ jọ̀ọ́.
Wọ́n gba orílẹ̀-èdè wa. Wọ́n fi ẹ̀tàn ẹ̀tàn. Bóyá wọ́n dẹ̀ fọ́ọ̀sì àwọn bàbá wa ìgbà ni ìtọ́jú bí àwọn mẹ́fà péré nínú àwọn mẹ́fà yẹn, ó lé wọ́n Yorùbá máa. Àwọn Yorùbá bá ti rí wípé àwa ni ẹ́ńjìn, àwa ni dírẹ́fà ọkọ̀ tó. Síbẹ̀síbẹ̀ Yorùbá ò jèrè Nàìjíríà. Ká tó wá gbà padà pé káwọn gbogbo ọmọ ológo tí Nàìjíríà ti gbà lọ́wọ́ abẹ́jèrè ń tọ́lọ́ nìkan.
Na so.
Yorùbá náà fẹ́ rí ayé gbé, afẹ́ ní ọjọ́ ọ̀la tó dára. Kí gbogbo ọmọ Yorùbá má gbàgbé wípé Amẹ́ríkà dá, Canada dá pé I can remember ìwà gẹ́gẹ́ bí aṣọ ìyá ìyá,
A ò aṣọ ìyà bóra mọ́. Aṣọ ìyà. Ó yá, àmọ̀ràn fún ọ̀dọ́ ẹ̀jọ́.
Somebody like me, Nàìjíríà ti dayé ti mọ́ nínú going to 60. Ṣé iṣẹ́ ni mo ṣe ni mo fẹ́ ṣe ni? Ṣùgbọ́n tí àwọn ọmọ wa, tí ayé wọn bá rọrùn, àwa náà sì máa rí ayé gbé. In every year, ó lé yẹ thousand millions of Yorùbá tó ń graduate without work. Ẹ wá sọmọ lọ léèwé, owó onírú, owó aláta kó mú tọ̀tún bá bọ́ sí tòsí. At the end of the day, ọmọ yẹn ò ní ríṣẹ́ ṣe, ẹ̀ tó bá máa bọ̀ nínú ilé, ọmọ yẹn wá di liability sí yín. Ṣùgbọ́n àwọn tó fi ìyà jẹ wá, most especially àwọn àgbà akófinẹ́tà, àwọn arúgbó ọmọ, àwọn olè ilé tí sílẹ̀kùn kú olè ìta. Nígbà táwọn ń kàwé, ìrọ̀rùn ló bá dé. Bó ṣe ń jáde, wọ́n ti ṣètò iṣẹ́ fún wọn. Àwọn bàbá wa ìgbani, wọn á tún fún wọn lórí ọ̀fẹ́ láti lọ kàwé ní ìlú òyìnbó. Kán tó dé, iṣẹ́ ti wà, ilé ti wà, wọ́n máa gbégbé ayé ìrọ̀rùn. Àwọn tí àwọn bàbá Awólọ́wọ̀, Adékúnlé Ajáṣin, Alhaji Lateef Jakande, Bọ́lá Ìgè and the rest of them, wọ́n fi gbogbo agbára wọn ṣiṣẹ́ pé kí ògo Yorùbá túbọ̀ lè máa tàn. Àwọn ló ta Yorùbá sóko ẹrú lẹ́nu. Ní ìgbà kan, tẹ́ ẹ bá gbọ́ jẹ́ Giant of Africa, he was not a Igbo man, he was not a Hausa man, Yorùbá ló jẹ́ bẹ́ẹ̀. Àwa number one lánàá, lónìí àwa di number last. Àwa tá à ń pera wa ní ògo ògo adúláwọ̀, àwa di alágbé. Let me tell you one thing. Káàkiri.
Wà ìlú tí ò yẹ kí ọmọ Yorùbá lọ ṣe àtìpó ń bẹ̀, ọmọ Yorùbá ṣe àtìpó ń bẹ̀. Enough is enough. Kí gbogbo ọ̀dọ́ ká dìde.
Ọ̀dọ́ yẹn ń gbọ́.
Iṣẹ́ ọ̀dọ́ ni ká dìde, ká gba ẹ̀tọ́ wa padà, kí gbogbo ọ̀dọ́ ìlú Yorùbá kan lè rí ayé gbé.
Ẹ ṣé bàbá. Thank you, sir. Thank you, bàbá wa lẹ́kìtì. Bàbá Èkìtì gbòde, ẹ ṣé o. Ẹ ṣé.
Adébáyọ̀, mo ṣe tán láti darapọ̀ mọ́ Yorùbá Nation. Díẹ̀ díẹ̀ là ń ṣe tẹ́lẹ̀, ṣùgbọ́n a ti ṣe tán báyìí báyìí pátápátá.
Ok, ó tẹ́ ń sọ fún wa báyìí ní pé new member wa ní yín.
Yes, I'm a new member.
Ẹ jọ, kí ni ohun tó sún yín dé Yorùbá Nation?
Àwọn tó ń sún mi dé Yorùbá Nation ni pé mo rí pé Nàìjíríà, àwa ọ̀dọ́, a ò jàǹfààní òṣèlú àwa ara wa tá a mọ̀ sí democracy.
Democracy.
A ò jàǹfààní ẹ̀ rárá. Níṣẹ́ ni gbogbo ọ̀dọ́ kan tiraka láti jẹ àti mo ní wọ́n bá kàwé, wọ́n bá kàwé, kàwé, kàwé àkàdé, àdéhùn ìdílé náà, wọn ò ní ríṣẹ́. Àwọn obìnrin wa, wọn bá fìdí lẹ̀, wọn ò ní ríṣẹ́ gbà. So gbogbo àwọn nǹkan yẹn, ẹ̀jọ̀ lásán ló gbọ́dọ̀ tó. So ká ṣe ìjọba tiwa, Yorùbá Nation òun la fẹ́. So kí á ká ṣe bó kọ́ ṣe ń ṣe kó lè bá ìgbó yẹ kó rí. So torí Ìgbòho lèmi tiẹ̀ tún padà, torí Ìgbòho, ìfẹ́ Ìgbòho wà lọ́kàn mi tó ṣe kékeré.
Ìfẹ́ Ìgbòho wà lọ́kàn yín.
Tí kò ṣe kékeré. So mo dẹ̀ tí bá ti nífẹ̀ẹ́ Ìgbòho, mo ti nífẹ̀ẹ́ Yorùbá Nation náà. Torí kí n sùn, Ìgbòho ni. Kí n jí, Ìgbòho. Lẹ́yìn Ọlọ́run, Ìgbòho ní fẹ́mi o.
Ẹ ṣé gan. Ẹ jọ, àmọ̀ràn wọlé wá fẹ́ gba àwọn ọ̀dọ́ bíi tiwa báyìí?
Gbogbo àwọn ọ̀dọ́ pátápátá, ẹ má jẹ́ ká jáyà rárá. Kò sí ẹnìkan ò lè pa ẹnìkan. Ó ti yé yín, ẹnìkan ò lè pa ẹnìkan. Ó ti yé yín gbogbo.
Kò sí ohun tó ń dún mọ̀ọ́rú mọ̀ọ́rú gbó.
Bẹ́ẹ̀ni, kò sí nǹkan tó ń dún mọ̀ọ́rú, èèyàn ló wà ń bẹ̀ o.
Èèyàn ló wà ń bẹ̀.
Bọ́ọ̀dì tó bá jẹ́ kí ni gbogbo àjọ máa ṣe kí ni àjọ máa dún mọ̀ọ́rú mọ̀ọ́rú mọ́ra.
Ẹ ṣé, ẹ ṣé.
Àwa náà lọ́kàn ilé ìtẹ́lẹ̀, ṣùgbọ́n padà ti pé ọ̀nà ti ṣí, ó ti yá, ó ti yá náà Yorùbá Nation, no going back.
Ẹ ṣé, bàbá mi. No going back, bàbá mi, ẹ ṣé gan.
So tó bá gbà ní Ọlọ́run bá wa fi gbà.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Koiki Media bring the work close to doorstep. Ṣe gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn new member, àwọn tó ṣẹ̀ darapọ̀ mọ́ wa bẹ́yẹn? Ṣe ti gbọ́? Ẹ̀yin tẹ́ wá rọ̀ dí mọ́lé, ẹ má bẹ̀rù, ẹ jáde o. Ṣe ti rí bẹ́yẹn? Ẹ ti gbọ́ lẹ́nu new member wa, ẹ má bẹ̀rù o, ẹ bóde, ẹ já bóde o, ẹ já bóde, ẹ já darapọ̀ mọ́ rally tó ń lọ yìí o, ẹ já darapọ̀ mọ́ rally tó ń lọ yìí o, ẹ já darapọ̀ mọ́ rally tó ń lọ yìí o, ẹ já darapọ̀ mọ́ o, ẹ máa jẹ́ kó máa sẹ̀.
Sọ fún gbogbo ẹ̀yin ọmọ wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin ọ̀gá wa, ẹ̀yin ìyá wa, orílẹ̀-èdè yìí, location 419, ó ti sú tọmọdé. Hello, orílẹ̀-èdè Yorùbá, Ìgbòho ṣá.
Kíákíá kíá kíá báyìí la máa gbà á. A lè ti gbà báyìí, jáde wọn lù wá. Jáde wọn lù wá. Nàìjíríà ò ṣiṣẹ́, kò sí ọ̀pọ̀ tó ṣiṣẹ́ bẹ̀. Kò sí epo. Ẹni epo bíbà, wọ́n ìṣẹ̀wá gbé lọ sí ẹ̀kọ́ tí wọ́n lọ bí báyẹn, wọ́n ìṣẹ̀wá tí wọ́n padà sí bíbà yìí. Àwọn epo 250, 300. Wọ́n máa sanwó ọ̀nà, kò síṣẹ́, kò sí ọ̀nà. Wọ́n sanwó ọ̀nà, kò sọ́nà, kò síṣẹ́, kò sí ìkankan, kò sí kò tó ṣiṣẹ́, kò sí hospital, kò sí wòsàn ọ̀fẹ́ rárá náà. Gbogbo àwọn tó ń ṣèjọba wa, àbúrò kan tí lọ ṣe wòsàn. Àwọn adájọ́ wà tí wọ́n yàn, wọn ò débi gíga. Àwọn ọmọ wọn náà rìn sápò ara wọn níbẹ̀, wọ́n rìn sápò.
Ee, fún mídíà níṣẹ́, fún mídíà níṣẹ́.
Kò ṣiṣẹ́ fún nílé, kò ṣiṣẹ́ fún àlejò.
Bóyá fún mídíà níṣẹ́. Bóyá ó yá láyé mo náwó o.
Ìyá yìí ti tó gẹ́.
Bóyá fún mídíà níṣẹ́, fún mídíà níṣẹ́.
Kò síṣẹ́ síbẹ̀.
Kò dá lábẹ́ bí tẹ bá ti wọ abẹ́ bíríìjì yẹn lọ, kò dá mẹ́. Ẹnì kan tẹ̀ sọ pé kọ́ máa sọ English. So that English yẹn mo fẹ́ bẹ̀rẹ̀ sí. Koiki Media bringing the work closer doorstep. Sorry o, sorry o. Ẹ jọ̀ọ́.
Mọ̀. Okay. Koiki Media bringing the work closer doorstep. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìlera ìkẹlẹ́ ká máa lè bá. Tẹ̀síwájú fọ̀pọ̀ ire ẹ̀mú no ẹ máa. Please come out! Please come out! Àwọn èèyàn wa ti dé. Please come out! Please. Ẹ máa bọ̀, ọmọ Yorùbá, ẹ máa bọ̀, interchange la wà. Ẹ máa bọ̀, interchange la wà, ó ti ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀, interchange la wà, ó ti ń ṣẹlẹ̀. Ó yá, welcome back, welcome, welcome, ó yá, welcome, ẹ ṣé, ẹ ṣé, welcome. Shut down everywhere, shut down everywhere, shut down everywhere. Ó yá, welcome, welcome. Shut down everywhere. Yes, jẹ́ ká mọ̀, jẹ́ ká mọ̀, jẹ́ ká mọ̀, jẹ́ ká mọ̀, jẹ́ ká mọ̀. Ọmọ yẹn wá gọ́ ti wá confuse. Ó yá, jẹ́ ká mọ̀, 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 jẹ́ ká mọ̀. Ọmọ yẹn wá ti wà confuse. Ó yá, jẹ́ ká mọ̀. Ọmọ yẹn wá ti wà confuse. Ó yá, jẹ́ ká mọ̀, jẹ́ ká mọ̀, jẹ́ ká mọ̀. Ọmọ yẹn wá ti wà confuse. Jẹ́ ká mọ̀, jẹ́ ká mọ̀, jẹ́ ká mọ̀, jẹ́ ká mọ̀. Just Igboho, just Igboho, just Igboho. Ọmọ yẹn wá ti wà confuse. Ó yá, jẹ́ ká mọ̀, jẹ́ ká mọ̀. Ó yá, ó yá, jẹ́ ká mọ̀. Come out. Ọmọ Yorùbá, oríta challenge la wà, oríta interchange la wà. Ẹ wá bá wa bẹ́ẹ̀, máa bọ̀. Ó ti ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀. Under bridge, oríta change, under bridge, under bridge, under bridge, oríta change. Ó yá, block ẹ̀. Ògo adúláwọ̀. Ó yá, jẹ́ kọ́ mọ̀. Ọwọ́ yẹn wá gan ti wà confuse. Ẹ block ẹ̀ pa. Ọwọ́ yẹn wá ti wà confuse. Ó yá, jẹ́ kọ́ mọ̀. Ó yá, jẹ́ kọ́ mọ̀. Ẹ jẹ́ kọ́ mọ̀. Ẹ jẹ́ kọ́ mọ̀. Ó yá, ẹ lọ́ọ́ máa ṣe. Ẹ jẹ́ kọ́ mọ̀. Ó yá, jẹ́ kọ́ mọ̀.
Ẹ lé wọn bọ́lẹ̀, ẹ lé wọn bọ́lẹ̀, ẹ lé wọn bọ́lẹ̀. Ẹ ṣà ẹ lé wọn bọ́lẹ̀, ẹ lé wọn bọ́lẹ̀. Ẹ ṣà ẹ lé wọn bọ́lẹ̀ ni. Ẹ lé wọn bọ́lẹ̀ ni. Ẹ lé wọn bọ́lẹ̀. Ẹ lé wọn bọ́lẹ̀ ni. Ẹ lé wọn bọ́lẹ̀. Ẹ lé wọn bọ́lẹ̀ bá wọlé, ẹ lé wọn bọ́lẹ̀. Ẹ lé wọn bọ́lẹ̀, ìwé ṣe sí i. Ẹ lé wọn bọ́lẹ̀.
No surrender. Ọmọ Yorùbá, come outside.
Ẹ kọ́ ni ó kò gbogbo àná làjọ ń lọ, báwọn bá ń lọ náà, gbogbo àná kò sí ẹ̀kọ́. Wọ́n lè fẹ́ nìkan lẹ̀.
Ẹ lè pè é ní gbogbo ìkẹ́kọ̀ọ́ yẹn ṣe lẹ́kọ̀ọ́, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, bọ́lẹ̀ fún ẹ bọ́lẹ̀. Alákọ̀ọ́lẹ̀ kì í jẹ́ olówó nígbà ọ bọ́lẹ̀, ọ bọ́lẹ̀, ọ bọ́lẹ̀. Inú wo bẹ́ẹ̀ ó ti ta ló bẹ̀ jẹ́.
Ace, ní gbúdọ̀ wọlé o. Kíní wà ń bẹ̀ yẹn, wọn lè dúró sí ibà yìí jù, ibẹ̀ yẹn ikọ́ wà ń bẹ̀.
Kí ló dé? Ẹ wá fẹ́ràn.
Nǹkan tó ní kí gbogbo abọ́lẹ̀, èmi gan mọ̀ wá bí sí máa bọ́lẹ̀ ni. Ẹ ṣe mídíà yẹn lẹ́fẹ̀ẹ́ gorí ìkíní lẹ́fẹ̀ẹ́ máa ṣe mí. Ìbé mi kọ́fà ni mo ṣe gun bí kí lẹ́fẹ̀ẹ́ kí lè ṣe yí bí.
Mo fẹ́ pé mi náà mú kalẹ̀, mo fẹ́ mú kalẹ̀ yẹn.
We don't know anything. Àgbọ̀ kankan o. Àwọn ò gbọ́ o.
Sọ pé ó ti lọ.
Ó ti lọ o. Àwọn ò gbọ́ kankan rárá o.
Yorùbá Nation ti lọ.
Mọ́tò tó juwọ́ lọ́nà.
A ti bọ́ kò lọ́wọ́ ìjọba Nàìjíríà.
Lọ.
Yorùbá nation náà là ń sọ. Yorùbá nation là ń sọ. Gbogbo ọmọ ọkọ Yorùbá, ilé ti yá o. Yorùbá nation no go back. Èmi àti ẹnjìnìá làjọ sọ̀rọ̀ lọ́wọ́. Yorùbá nation!
No going back!
Yorùbá nation!
No going back!
Yorùbá nation!
No going back!
Ìgbà!
Òòṣà!
Ìgbà!
Òòṣà!
Orílẹ̀-èdè Yorùbá!
Nísinsìnyí ní kíákíá!
Orílẹ̀-èdè Yorùbá!
Nísinsìnyí!
Yes o.
100.
Yorùbá nation no going back o. Àwọn òsì o.
Ajé.
Ó ti lọ. Ọlọ́run.
Kò ṣe mọ̀.
Ó ti lọ. Mọ́mí náà sọ pé ó ti lọ.
Yorùbá yẹ́sì
Ó ti lọ sẹ́. Ẹ ó ti lọ.
Ó ti fò lọ juwọ́ sí.
100. Ọmọ àdán
100 confirm.
Pẹ̀lú tó ti gbéra ẹ gbé bọ́ọ̀dù ẹ̀.
Ẹ má lẹ bọ́dì mọ́lẹ̀.
Wọ́n ti jápa.
Má lẹ bọ́dì mọ́lẹ̀.
No going back.
No retreat, no surrender.
Ẹ Yorùbá nation kò sí bọ̀ ní 2023. Gbogbo ọmọ Yorùbá gbọ́ ẹgbẹ́ ẹ. Èmi ò bá yín sí o. Àwọn ò sí o. Yẹ́sẹ̀. Àkìbọ̀ sí ẹ̀. Ẹ kìbọ̀ sí ẹ̀. Yorùbá nation là ń lọ. Orílẹ̀-èdè Yorùbá. Bẹ́ẹ̀ni, àṣẹrúwọ̀. Bẹ́ẹ̀ni, tọmọdé tàgbà sáré lé. Ẹ ilé bàbá ọmọ òkú bẹ̀rù kò kí bàbá lẹ́rù. Bẹ́ẹ̀ni, mi ò lè wá púpọ̀ kí ìjọyè rẹ̀ dà.
100, 100.
Gbogbo ọmọ kan Yorùbá, ilé ti yá o.
Ilé ti yá.
Kókó.
Àánà ti dẹrù wá, ti dẹrù wá dání.
Ilé kókó tó gbé.
100, á ti dẹrù wá sẹ̀.
Bẹ́ẹ̀ni, àwọn ti dẹ́rù àwọn ìṣe Nàìjíríà máa Nàìjíríà rẹ̀.
Àgbà pé pàǹtì kan lẹ̀.
Ẹ àbá ti gbàgbé ni. Aláàṣẹ Nàìjíríà mọ́jáde bá ń ṣeré ni.
Ọ̀ pé kì máa ń ṣeré.
Kì í sí o. Yorùbá nation la fẹ́. Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá.
Kíákíá ni o.
Gbogbo ọmọ nǹkan Yorùbá, gbogbo ẹ̀yin tó jẹ́ pé Fúlàní lórí ìyá yín tẹ̀sí ṣe mọ́nà mọ́. Ẹ jẹ́ yà padà sílé. Èmi ò mọ̀ bá yín ṣeré owó. Yorùbá nation ni o. Yorùbá nation la fẹ́. Àwọn òṣèlú Nàìjíríà máa Nàìjíríà mọ́. Dìbò kó kú ni. Yẹ́sì ẹ dìbò kú. Dìbò lulẹ̀ ni. Bẹ́ẹ̀ni, dìbò kó lulẹ̀. Ẹ
Ó bá ti lọ dìbò, ó ti gbọ́jọ́ ikú ẹ. Ó ti gbọ́jọ́ ikú ẹ tó bá ti jáde lọ dìbò.
Kò síbò mọ́. Bẹ́ẹ̀ni.
Ìwọ tó bá fẹ́ dìbò, lọ sílùú North, lọ sílùú Haúsá kó lọ dìbò.
Ẹ jọ̀wọ́, kéré o, kéré o, kéré o, gbogbo ẹ̀yẹ́ ọmọ Yorùbá tẹ́ ní fúlẹ̀gì lọ́wọ́, tẹ́ ní fúlẹ̀gì tó pọ̀ lọ́wọ́ yín. Ẹ jẹ́ ká ṣe wọ́n lọ fìfẹ́ kan ká fún ẹnìkejì wa. Tó bá rí pé fúlẹ̀gì tó méjì tàbí mẹ́ta tàbí púpọ̀ lọ́wọ́ ẹ, rí i pé o fún ẹnìkejì ẹ, o ò lè lo fúlẹ̀gì méjì. Ìfẹ́ kan la fi ṣe fún ẹnìkejì ẹ ní. Ọ̀rọ̀ kan tó wà lọ́wọ́ yẹn nìyẹn. Fún ẹnìkejì ẹ ní fúlẹ́ẹ̀gì tó bá wà lọ́wọ́ ẹ, ìwọ tó bá ní méjì, tó bá ní mẹ́ta, fún ẹni tí ò ní, fún ẹni tí ò ní, fún ẹni tí ò ní. Ojú agbèwà o, kò ní gbàdànù ṣọ̀pọ̀nà rẹ̀ máa kọ̀dànù. Bẹ́ẹ̀ni, Ọ̀sán òun lè máa sọdọ̀ lọ. Ẹ ẹni bá jalè.
Kò ní dalẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, àṣẹ Èdùmàrè.
Dìbò kó kú.
Yẹ́sọ̀.
Dìbò kó kú.
Gbogbo kó lulẹ̀ nù. Gbogbo ìwọ ọmọ Yorùbá tó bá dìbò, á yẹ bá ẹ. Ilẹ̀ ó lulẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ni o. No Yorùbá nation.
No Christmas.
No Yorùbá nation.
No Christmas.
No Yorùbá nation.
No Christmas.
No New Year, no peace.
Bẹ́ẹ̀ni.
No Yorùbá nation, no peace.
Ẹ no Yorùbá nation.
No peace.
No Yorùbá nation.
No Christmas.
No Yorùbá nation.
No peace.
Kò sórílẹ̀-èdè Yorùbá.
Kò sí Christmas.
Kò sórílẹ̀-èdè Yorùbá.
Kò sí Christmas.
Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. Igbó.
Òòṣà.
Yorùbá nation ní ti gbogbo ẹni. Kò máa gbọ́dọ̀ bàjẹ́. Torí kò sí ibòmíràn tí a lè lọ. Àjò lè dà bí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Gbé mo ní Yorùbá nation yìí ti gbogbo wa ni. Kò máa gbọ́dọ̀ bàjẹ́. Torí kò sí ibòmíràn tí a lè lọ. Àjò lè dà bí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Àwa ti mọ tí à ń lò. Àwa ti tó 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 lọ. Àwa ti jáwọ́ nínú kò tí tó lọ. Àwa ti lórí làkàmọ́. Ó yẹ kíákíá, ó yẹ wérewére. Ká ilé yá. Ilé yá o. Ọmọ Odùduwà ilé yá. Ilé yá. Ilé yá o. Ọmọ Odùduwà ilé yá. Bí ẹ kò bá mọ bí ẹ ń lọ, ṣègbó yẹ ká padà sílé. Kẹ̀kẹ́ wọn náà pọ̀ sí kò lọ, kẹ́kẹ́ tó gbé ní làkàmọ́. Ilé yá, ilé yá o, ọmọ Odùduwà ilé yá.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀, ọ̀gá?
Wọ́n ní táyà ìgbẹ́ yẹn kò dá, ẹ jẹ́ ká gbọ́ràn.
Ẹ jẹ́ ká gbọ́ràn. Sábẹ́kúta. Ọ̀gá ń bọ̀.
Movement. Movement.
Ẹjọ́ táyà yóò dá má bọ̀ mọ́ ju.
Igi lókù, ó ti yá aṣọ. Igi lókù tó ti yá aṣọ.
Ibo ló ti bá ti wá disturb mi níbi tí mo wà? Mo ní pé mọ́tò ìwà ẹbí kan ló wẹ̀ lọ mọ́tò.
Má bínú o, bàbá o. Bàbá má bínú o. Bàbá má bínú o. Ìjà òfin ẹ ṣé o.
Ṣé WhatsApp wà lórí WhatsApp? Wà á lè send ẹ̀ sí mi jọ. Màá lè
Live lọ ṣe o, live ni o.
Live. Koiki Media. Ok, ẹ sọ sí Facebook, everybody máa wò náà.
Ẹ̀ òun náà ni. Live ni náà ni. Ẹ má yẹ ta lu kìíní yẹn mọ́ o.
Ẹyọ kan lẹ ní ni. Ojú o. Ojú o.
Ẹ̀mí àṣà.
Ẹ̀mí àdà. Ẹ̀mí àti lẹ́nu.
Lọ́nà bó nìyẹn? Níbo nìyẹn wà? Kíní wo lẹ́ ń dì mú? Kíní wo lẹ́ ń dì mú?
Tẹ̀lé wa láti Abẹ́òkúta ni?
Ẹjọ́, ìlú wo lẹ́yìn jà fún?
Ìlú wo lọ́jà fún? Àjọ wa lọ àríra jáde. Orí wọn rí ni. Sórí wọn rí ni. Ṣé ẹjọ́ wà ní?
Wọ́n ní ṣe yìí sí mi àmọ́ ní ẹ̀mí àwùjọ.
Ẹ tó bá jóbìnrin. Ó ti dà bẹ́ẹ̀.
Àfọ́jẹ́jọ ọkùnrin o.
Ó ti dà.
Bẹ́ẹ̀ ni wọ́n máa gbọ́ àjẹjọ ọkùnrin tó bọ́lẹ̀ o.
Ṣé tó tẹ̀lé wa láti abẹ́ bíjì? Ó ti láti gé báàgì tó ti cross ẹ̀. Ṣé fóònù ló fi ṣe? Fóònù ló fi ṣe. Ṣé ìwé tèmi pé mi ò gẹ́tọ̀ bẹ́ẹ̀? Bí wọ́n lè máa send ẹ̀ live náà, onímẹ̀.
Mọ́tò ẹ̀wọ̀n ẹlẹ́jì báyìí.
Nípa aṣọ ẹ̀ báyìí. Ẹ̀mí lẹ́yìn wọ́n máa rìkọ́dù ẹ̀ lọ́kẹ́ mi náà máa send. Wọ́n fẹ́ máa rìkọ́dù ẹ̀ sílẹ̀ máa send.
Okay, náà fẹ́ record.
Ẹ̀. Ṣé màá lè send ẹ̀ lọ?
Á bẹ̀rẹ̀ báyìí. Network ní network tó bá ti kọ́ bẹ́ẹ̀ network.
Kì í ṣàdárọ̀, ẹ̀gbọ́n wa ló ń jà fún sẹ́. Ẹ̀kú báyìí ẹjọ́ kọ́ mọ̀, wípé Sunday Igboho kì í ṣẹlẹ́wọ̀n. Ẹ̀tọ́ wa ló ń jà fún sẹ́, gbogbo ọmọ Odùduwà pátá. Owó bàbá dání lọ́la. Àròlé kejì ló kí ẹ.
Òmeyà o! Òmeyà o! Oya, movement. Oya, we move. A ti lọ. Ó bẹ̀rẹ̀. We move. We move. Yorùbá nation ó ti lọ. Yorùbá nation ó ti lọ. Yorùbá nation ó ti lọ. Ó ti lọ sẹ́ẹ̀. Ẹ jẹ́ kó mọ̀. Ẹ jẹ́ kó mọ̀. Ó ti lọ. Ó ti lọ. Àwa la nílẹ̀ wa. Ìlú bàbá tiwa la wà. A kì í ṣọ̀daràn. A kì í ṣàpàyàn. A kì í ṣàdàlúrú. Ẹ jẹ́ kó mọ̀. Ẹ jẹ́ kó mọ̀ pé Nàìjíríà ti jáde, pé Yorùbá ti jáde kúrò nù Nàìjíríà. Ẹ jẹ́ kó mọ̀. Koiki Media bring the world close to your doorstep. Ẹ jẹ́ kó mọ̀. Ẹ ó yá, jáde, wọ́n máa wò wá. Ó yá, ọ̀gá ọlọ́pàá darapọ̀ mọ́ wa. Ló lọ sọ fún ẹ. Kò jẹ́ ká sọ salary gidi fún ẹ. Yorùbá nation máa sọ salary gidi fún ọlọ́pàá. Ó yá, ó yá, movement. Ẹ yọ wá movement. Ó yá, ẹ jẹ́ kó mọ̀. Ẹ jẹ́ kó mọ̀. Ẹ jẹ́ kó mọ̀. We move. We move. We move. We move. We move. Yes. Ká ṣèjọba ara wa. Ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ẹ jẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ẹ jẹ́ dá dúró. Àwọn èèyàn wa, ó yá, Move, ẹ move, ẹ move. Shut down everywhere. Ẹ move, ẹ move. A ti jáde kúrò nù Nàìjíríà, a ti jáde kúrò nù Nàìjíríà. Ìlú apààyàn, ìlú mujẹ. Aláṣemọ́ ìlú mujẹmujẹ aláṣemọ́. Kí ló dé gan? Koiki Media bring the world close to your doorstep. Aláṣemọ́, àṣemọ́, àṣemọ́. A ti gba òmìnira tiwa, a ti gba òmìnira wa, a ti gba òmìnira wa. A ti jáde kúrò nù Nàìjíríà, a ti jáde kúrò nù Nàìjíríà. Ẹ jẹ́ kó mọ̀, ẹ jẹ́ kó mọ̀, ẹ jẹ́ kó mọ̀, ẹ jẹ́ kó mọ̀. Shut down everywhere. Jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀. Mujẹmujẹ, ìlú mujẹmujẹ, ìlú mujẹmujẹ. Àṣemọ́, àṣemọ́, àṣemọ́. Àbálù mujẹmujẹ tó mọ́, àbáwò tó pọ̀ mọ́. Ìlú mujẹmujẹ, ìlú mujẹmujẹ. Àṣemọ́, yes, àṣemọ́. Ìlú mujẹmujẹ, àṣemọ́ sẹ́. Yes, ọmọ olódù àtidé àti oyè ìbọ̀sẹ̀. Ẹ jẹ́ ká bọ́ sí ipò ẹ̀tọ́ wa, ipò ẹ̀tọ́ wa. Àwa ni ògo adúláwọ̀, àwa lògo adúláwọ̀ sẹ́. Ó yá, ẹ jẹ́ kó mọ̀, ẹ jẹ́ kó mọ̀. Koiki Media bring the world close to your doorstep. Ó yá, ẹ jẹ́ kó mọ̀, ẹ jẹ́ kó mọ̀. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ẹ jẹ́ kó mọ̀, ẹ jẹ́ kó mọ̀, ẹ jẹ́ kó mọ̀, ẹ jẹ́ kó mọ̀. Àti bọ́ kúrò lóko ẹrú. Ó yá, jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀. Ó yá, ẹ jáde síta. Ọmọ Yorùbá, ọ̀dọ́ Yorùbá, ẹ jáde, ẹ má ṣe bí ọ̀lẹ. Ọmọ kan ni wá, ọmọ kan ni wá. Àkíṣojo, àkíṣojo. Òun kọ́ la wá jà bí gbọ́tọ́ bá gbọ́wọ́ wá. Àwa wà lé, àwa wà lé o. Àbẹ̀rù, àbẹ̀rù, àbẹ̀rù. Àkíṣàdàlúrú. Ẹ̀tọ́ wa la wá béèrè fún, ẹ̀tọ́ wa la wá béèrè fún. Kí ló dé gan? Ẹ̀tọ́ wa la wá béèrè fún. Àbá ìjọba mùjẹ̀mùjẹ̀ ṣe mọ́, ìjọba mùjẹ̀mùjẹ̀ àbá ò ṣe mọ́, aláṣẹ mọ́, àṣẹ mọ́, àṣẹ mọ́. Kí ló dé? Ìjọba mùjẹ̀mùjẹ̀, aláṣẹ mọ́, aláṣẹ mọ́. Ṣé tipátipá ni? Ṣé pa ni? Ṣé pa ni? Àṣẹ mọ́. Ó ṣe bàbá mi, ó ṣe, ó ṣe, ó ṣe. Ayọ̀lẹ̀ mi, ó ṣe, ó ṣe. Jẹ́ kọ́ mọ̀, jẹ́ kọ́ mọ̀. Yorùbá Nation la fẹ́, Yorùbá Nation la fẹ́. Gbogbo ọmọ Yorùbá close the world. Over 70 million people, over 70 million ọmọ Yorùbá, wọ́n ní Yorùbá Nation la fẹ́. Wọ́n ní àṣẹ Nàìjíríà mọ́, àṣẹ Nàìjíríà mọ́. Yorùbá Nation la fẹ́, òmìnira táwa la fẹ́, òmìnira wa la fẹ́. Àṣẹ mọ́. Ó yá, jẹ́ kọ́ mọ̀.
Yorùbá Nation la fẹ́. Yorùbá Nation la fẹ́. Yorùbá Nation la fẹ́.
Ìlú tí ò sí náà, kò sómi, kò sí tìta, ìyá ló fi jẹ wá. Aláàṣẹ mọ́, aláàṣẹ mọ́ sẹ̀, aláàṣẹ mọ́. Kí ló dé? Aláàṣẹ mọ́. Kò sómi, kò síná, kò sétò ààbò, kò sálàáfíà, àrí ìgbé ayé àlàáfíà gbé. Kí ló dé gan? Ẹ já máa lọ sínú orílẹ̀-èdè tiwa. Ó tó gẹ́. Yes, bàbá mi, ẹ ṣé. Ó tó gẹ́. Alùbàtà kan kì í dání. Ó yá, alùbàtà kan kì í dání. Àṣemọ́, àṣemọ́ sẹ̀, aláṣemọ́ lóde. Ìlú tó sí náà, kò sómi, kò sójú ọ̀nà, kò sí good health care. Kí ló dé gan? Kí ló dé?
Yorùbá Nation la fẹ́. Yorùbá Nation la fẹ́. Ìlànà ọmọ Oòduà
Kí ló sọ? Ẹ ti ń tẹ̀kọ́ mọ́lẹ̀ ẹ̀jọ́ o.
Yorùbá Nation la fẹ́. Yorùbá Nation la fẹ́.
Yes, Yorùbá Nation la fẹ́, òmìnira la fẹ́, òmìnira wa la fẹ́, Òmìnira là ń béèrè fún. Òmìnira là ń béèrè fún. Òmìnira Yorùbá Nation la fẹ́. Òmìnira Yorùbá Nation la fẹ́ o. Ẹ jẹ́ kó mọ̀, ẹ jẹ́ kó mọ̀ sẹ́, ẹ jẹ́ kó mọ̀ pé òmìnira wa la fẹ́. Kò sóhun tá a fẹ́ ju òmìnira wa. Òmìnira la fẹ́ o. Koiki Media bring the work close to doorstep. Òmìnira wa la fẹ́. Koiki Media, òmìnira la fẹ́. Bàbá Ìgbòho sọ pé òmìnira la fẹ́. Bàbá Akíntóyè sọ òmìnira wa la fẹ́. Ìyá Onítìrí sọ pé òmìnira la fẹ́. Gbogbo àwọn pé òmìnira la fẹ́. Gbogbo ojúlówó ọmọ Yorùbá á ní òmìnira la fẹ́. Á ní òmìnira la fẹ́. Yes. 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 Ọlá omi Koiki Media. Wọ́n ní Yorùbá Nation làwọn fẹ́. Yes. Adéyẹmọ ọmọ Ìgbòho ṣà dókítà, wọ́n ní Ìgbòho, wọ́n ní òmìnira la fẹ́, òmìnira Yorùbá la fẹ́. Ẹ ṣé bàbá wa Akíntóyè professor, wọ́n ní Yorùbá Nation la fẹ́. Ẹ ṣé ìyá wa Onítìrí, wọ́n ní Yorùbá Nation la fẹ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ á ti gbóhùn sókè. Ẹ ṣé gan.
Yorùbá Nation la fẹ́.
Hey!
Yorùbá Nation la fẹ́.
Yorùbá Nation la fẹ́, ó ti lọ sẹ́ẹ̀.
Yorùbá Nation la fẹ́.
Yorùbá Nation la fẹ́. Welcome, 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 welcome. Ẹ má bínú, àwọn èèyàn wa, à ń dóde àwọn èèyàn wa ní wọ́n ti ń wọlé bẹ́ẹ̀ yẹn, rí wọn, à ń dóde wọn, à ń dóde wọn bẹ́ẹ̀ yẹn. Yes, Koiki Media bring the work close to your doorstep. Yorùbá Nation la fẹ́, òmìnira wa la fẹ́, òmìnira ló jẹ wá lógún. Koiki Media sọ pé òmìnira la fẹ́. Bàbá Ìgbòho sọ pé òmìnira la fẹ́. Bàbá wa Akíntóyè sọ pé òmìnira la fẹ́. Ìyá wa Onítìrí sọ pé òmìnira la fẹ́. Ẹ ṣé, ó yá, ẹ jẹ́ kó mọ̀, ẹ jẹ́ kó mọ̀.
Nation la fẹ́. Yorùbá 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 Nation la fẹ́.
Nísìnyí o, Yorùbá Nation la fẹ́. Yorùbá Nation la fẹ́.
Yes, Yorùbá Nation la fẹ́.
Ó yá, ẹ jẹ́ kó mọ̀. Koiki Media bring the work close to your doorstep. Ẹ.
Yorùbá Nation la fẹ́. Yorùbá Nation la fẹ́.
Ọ̀gá mi gan ti wà confused.
Yorùbá Nation la fẹ́. Yorùbá Nation la fẹ́. Yorùbá Nation la fẹ́. Yorùbá Nation la fẹ́. Yorùbá Nation la fẹ́.
Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ó bàjẹ́ tì.
Yorùbá Nation.
Ó bàjẹ́ tì. Ó bàjẹ́ tì.
Yorùbá Nation la fẹ́. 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 Yorùbá Nation la fẹ́.
Sunday Igboho, ẹni tọ́lọ̀ rán, ẹni tọ́lọ̀ fi ṣẹ́ rán, bàbá wa Ìgbòho Òòṣà, òun lẹni tọ́lọ̀ fi Ìgbòho Òòṣà aláàánú wa ni, òun lọ́lọ́ rán, òun lọ́lọ́ fi ṣẹ́ rán Ìgbòho Òòṣà, òun lọ́ba tó fẹ́, òun lọ́ba tí tọ́lọ̀ tí Olúwa bá fi ṣẹ́ rán, òun ni Ìgbòho lọ́lọ́ fi ṣẹ́ yẹn rán. Ẹ ṣé, ẹ ṣé. Ẹ bàbá Akíntóyè, ẹ ṣé, ẹ lọ́lọ́ fi ṣẹ́ rán, ẹ ṣé o. A máa bára ìlé, bára ìlé, ẹ̀yin tẹ́ wà ládùn ẹ darí wálé. Ẹyẹ máa tàn wá, ẹyẹ máa tàn wá, ẹyẹ máa gà wá, ẹyẹ máa gà wá.